About love. You talk about love every day by day. Do you know what love is?
Love is patient. Love is cool. Love has no boundary.
Sorry, where's the file I told you people to keep? Ẹ ṣe kíá.
Could you please tell me, would you die for me? Surrender it all for me, even if it's so precious to you. Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Òjò, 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 òjò rọ̀, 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 òjò, yeah, òjò, òjò, òjò rọ̀, òjò rọ̀, òjò rọ̀, òjò pa mí, má ṣe parẹ́ mi. Èdìdì ni wá, kò sẹ́ni lè tú. Òjò pa mí o, òjò pa mí, má ṣe parẹ́ mi.
Hello? Oh, ride with me. Ibo lẹ wà? Oh, okay. Oh, okay. I'll be there shortly, Eja.
Babe, what's up?
Babe, my cab is already outside.
Really?
Yeah. When are you going out?
Me too, boy. I have to wait.
I have to rush.
All right, take care. Have a great day. Jẹ́ kí èmi náà pè é sí jàre.
Hello?
Múra síṣẹ́, ìwọ ọ̀rẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga, bí a kò bá rohùn gbá mú, ìyà á sì jẹ́. Oh, múra síṣẹ́ o.
Good morning, ma.
Good morning. RWM.
Yes, ma'am.
Kó bá rohùn gbá mú.
Careful, ma.
Thank you.
Ma, can you please confirm your address before we leave?
Sure. Number 134, Fraser Complex, Quarry Road.
Oh, good. Card or cash?
Card, please.
Okay.
And Uncle, ẹ jọ̀ọ́, fastest route ní kẹ́ gbà. I don't want to be a minute late for my appointment.
That's my problem, ma.
Thank you. And no overspeeding.
Ẹni ò ṣiṣẹ́ á máa jalè.
It's okay.
Ẹni ṣiṣẹ́ ló jàre bí. Ẹni múra síṣẹ́ ló jàre iṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ. Ẹni gbójúlógún ó fira ẹ̀ fòṣì ta ni. Nítorí rẹ̀ ni mo ṣe ń tẹpá mọ́ṣẹ́. Àfi kórí mi máa sìn mí lọ, kí n rí tàjé ṣe. Ọ̀nà mi kò là o, kí n rí bá ti ṣe. Bí mo ti ń jáde lọ níbikíbi, Èdùmàrè máa ṣọ́ mi o. Òwò àní mo múra síṣẹ́ torí wọn ò fẹ́ gbójúlógún. Ẹni bá gbójúlógún ó fira ẹ̀ fòṣì ta ni.
And madam, please don't forget to rate me.
Iṣẹ́, oh, iṣẹ́. Múra síṣẹ́, ìwọ ọ̀rẹ́. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rohùn gbá mú, ìyà á sì jẹ́. Oh, múra síṣẹ́ o, ìwọ ọ̀rẹ́. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rohùn gbá mú, ìyà á sì jẹ́.
Thank you. Thank you very much.
Kò tọ́pẹ́ mà. Meanwhile, one particular number has been calling you repeatedly.
Okay. Mechanic mi ni. Ẹ jọ̀ọ́, ṣé wà available àbí ẹ ti take order?
No available.
Okay. Ṣé ẹ lè gbé mi lọ sí mechanic village tó wà lẹ́gbẹ̀ẹ́ Omewe Hotels?
Okay, ẹ wọlé.
Thank you.
Máa jalè. Ẹni ṣiṣẹ́ ló jàre bí. Ẹni múra síṣẹ́ ló jàre iṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ. Ẹni gbójúlógún ó fira ẹ̀ fòṣì ta ni. Nítorí rẹ̀ ni mo ṣe ń tẹpá mọ́ṣẹ́. Àfi kórí mi máa sìn mí lọ, kí n rí tàjé ṣe. Ọ̀nà mi kò là o, kí n rí bá ti ṣe. Bí mo ti ń jáde lọ níbikíbi, Èdùmàrè máa ṣọ́ mi o. Òwò àní mo múra síṣẹ́ torí wọn ò fẹ́ gbójúlógún. Ẹni bá gbójúlógún ó fira ẹ̀ fòṣì ta ni. Iṣẹ́, oh, iṣẹ́, oh, oh, iṣẹ́.
Ah, ṣé nọ́mbà ẹ̀ ò lọ ni àbí kò pick ẹ̀?
He's not taking his calls. Ó dẹ̀ ti pè mí tẹ́lẹ̀, mo fóònù mi wà lọ́wọ́ cab guy yẹn.
Oh, too bad. Kí ló wá fẹ́ ṣe ń sìn?
I wanted to tell him the news first.
Èmi tó wá ti sọ fún nǹkan kí ló ṣe mí? Because I'm just a friend. I understand. Anyway, ìgbà tí nọ́mbà ẹ̀ ò ti lọ sìn, ṣé wàá dẹ̀ gbé mi jáde wá lọ celebrate just one contract ẹ̀ fún mi?
Yes.
You are going out all the time.
Life is all about celebration, girlfriend.
Okay, fine. Dinner on me. Any restaurant of your choice.
That's my girl. That's why I love you. There is this one restaurant. Tó yẹ ṣe táwọn èèyàn ròyìn mi tí débẹ̀, so maybe this will be the first time.
Lade, you know everywhere.
What? Like, yeah, it's normal. Oh, thank you.
Google Map. It's fine, no problem. Dinner on me.
No problem. Hey, jẹ́ kí n tètè máa lọ múra so that we can go on time.
Auntie, dinner.
Hey, kí tó múra tán, I want to look sexy for you, girlfriend. Kí tó múra tán, dinner is 6:37, so what's bad about that?
Your choice.
Thank you. Thank you.
So this is the almighty restaurant that you've been talking about.
Oh, Adeshewa, you just say you don't like it here.
It's quite colorful, not bad.
Oh, Dada.
Good evening, ma.
Good evening.
You're welcome to Pepperoni Restaurant. There's a table for two right over there if you allow me show you.
Oh, no, never mind. Just get us a guide.
Right away.
Thank you.
Lade is a waiter.
He's a man. A very cute one at that.
So you had to start him like that. What are you doing?
It doesn't matter. He's a man. And
What will I tell?
where? No, please stop.
Stop it. How's that?
That smells nice, but definitely too strong for a lady.
Yeah, Creed Aventus. Ọkùnrin ló máa ń lò.
No, no, no. It's Tom Ford or either DKNY. Yeah.
Lade, it is Creed Aventus.
No, it's not.
Irú ẹ̀ la kí máa ń lò. Èmi ni mo dẹ̀ kọ́kọ́ rà fún. And since then he has been using it. So tí n bá sùn, tó bá jí mi, mo mọ òórùn ẹ̀. Creed Aventus.
Really?
Ma, the menu.
Oh.
The menu.
We'll call you and we'll make a choice.
Right.
Definitely will call you. What?
Stop flirting with me.
Okay, Creed Aventus, DKNY, Tom Ford. Either way, báwo lobìnrin ṣe máa máa lo nǹkan ọkùnrin bẹ́ẹ̀? It's too strong.
Haven't you heard of King Women? There are some ladies like that. They take all their responsibilities, pay their bills, be ọkùnrin. She might just be one of them.
Yeah. Oh, I don't want to be a king woman. I want to be a queen queen. A queen queen.
Whatever you want to be is your choice. That is our own choice.
Okay, she's coming out. She's coming out.
I'm sorry. Hello. I like your color. It's really nice. Thank you. Ẹ má bínú, èmi àti ọ̀rẹ́ mi là ń argue bóyá Creed Aventus àbí DKNY. So mo wá ní kó mo àbí yín lérè.
Actually, èmi kọ́ ni mo ní. Èmi kàn like smell ẹ ni mo ṣe lò, boyfriend mi ló ní. And you know any real man would like something strong and sensual.
Exactly. Strong and sensual. Ṣé ti gbọ́n sí?
But if you don't mind, you can come with me. He's around.
Sure. Why not?
Baby.
Akin.
Excuse me!
What kind of rubbish is this? I won't have you
No!
No!
Madam, please,
I won't have you disrespect my man! What sort of rubbish is this? Just go!
madam, please, madam, madam,
I hate you!
madam,
You're just a failure!
madam, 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 please.
Adéṣẹ́wà yìí ṣe sùúrù.
I hate you!
Ká máa za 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 ze ngari ma
Akin!
Ta ló wà mẹ́? Ẹ gbọ́, ó ga ọ́,
Alpha. Fẹ́mú. Fẹ́mú.
ó má tójọ́ mẹ́ta.
Ó ọjọ́ kan pẹ̀lú ìjà rẹ̀ ṣó apá.
Mo wà jàre, mo wà, ẹ gbọ́, ẹ̀yin náà sọ. Kí ló dé ẹ gbé mọ́tò yín wá ni?
Ẹ ó ní fault kan ní jàre kékeré, mo kàn wọ́n pé kí n gbé fún mechanic kó bá mi fix ẹ̀ up.
Ó ga ọ́, ẹ̀ẹ́n ọ̀kadà lẹ wá já wá.
Ìyẹn rẹ̀ ń tiẹ̀ jàre. Ṣé wàá pa?
Àmúwà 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 ẹ̀gbọ́n.
Máa ṣe jẹ́jẹ́ o.
Mo wà.
Bó ṣe ń ṣe ni kò máa ṣe o.
Kò sí wàhálà.
Má fàjọgbọ́n.
Ẹ ṣé ẹ̀gbọ́n.
All right.
Ok, kò sí wàhálà bro.
Màá rí ẹ tí má ti ń jáde nsìn.
Ọmọ olówó náà ń gbọ́kadà. Ọmọ olówó ń hustle. Ta ló ní kí èmi máa hustle náà? Hustle till I die. Kò sí wàhálà. Ó máa hustle.
Edward.
Yes, Mom.
Bàbá ẹni ni bàbá ẹni á máa jẹ́ lọ́jọ́kọjọ́ o.
I know, Mom.
So, why can't you ask your dad kó fún ẹ lówó díẹ̀ kó fi start off?
Mommy, èmi ò ní ìdòwò daddy o. Yeah, I can make my own fortune myself.
Oh, ṣé pẹ̀lú kábúkábú tó ń ṣe ìyá mi? Sometimes I wonder why we sent you to the university. 4 years for BSc, 18 months for master's degree, and you are driving a cab?
Mom, it's a noble job. Ẹ wo, olè nìkan ló bọmọ jẹ́ o.
You always have an answer for everything, don't you?
But Mom, see, driving tẹ̀rí tí mo ń ṣe yẹn, it's just for the meantime. It's just for me to gather up capital for my technical business and I'll be fine.
Exactly. Ìjọ́ wo ni coins tó ń gádà ń bẹ̀ yẹn máa pé tó máa dodidi owó? I mean, ó lágídí gan o. Tó o bá lè bẹ bàbá ẹ kó yẹ ẹ lówó ṣe business. Mo ní few millions nínú savings mi. Mo lè fún ẹ níyẹn kó máa lò.
Thank you, Mommy. But no. Yes. Ẹ wo, mo ní target fúnra mi. In few months, màá meet up.
Wàá ṣe nǹkan o. Mo ti ń rí èèyàn láyé yìí, mi ò kan ẹ̀dá bíi tiẹ̀ yìí rí. Báwo lèèyàn ṣe máa lọ́kànlẹ̀ tó máa decide pé ọwọ́ lòun fẹ́ fi kó imí? Ah, ah. See, all this fortune tẹ̀mí àti bàbá ẹ̀ ń kójọ yìí, what do you think they are for?
For me, of course. And if Eddie would humble himself, I'll just make him my PA.
Ah, èwo lẹ́yìn tún sọ yìí?
Ọ̀rọ̀ ni, àbí nígbà tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe family meeting ẹ̀ dẹ̀ pè mí sí. Má pera mi sí.
Òde.
Okay. Ẹ má bínú, Your Royal Highness. Ọmọdé ló ń ṣe mi àti mọ́mì yín.
Yeah, but apology not accepted. Yeah, àfi tẹ́ bá fún mi ní nǹkan ètùtù ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ẹ nǹkan ètùtù bíi owó nìyẹn.
Of course, owó ló máa fi ń ṣètùtù náà.
Mo jẹ́rìí yín.
Ó dé nìyẹn jàre, gbogbo tiẹ̀ ò yẹn lọ, ó ti pòkúta sọ̀rọ̀ tá à ń sọ ń sìn. Ṣáà gbé fruit yẹn wá kí n wòye tó ṣe dáadáa ń bẹ̀.
Mọ́mí, ẹ wò, ẹ má bother ara yín lórí ọ̀rọ̀ Edward. Ẹ jẹ́ kó lọ sí gbòòrò. Tóun náà bá ti rí pé gbòòrò rẹ́rìn, ó máa padà wálé.
And that sounds like someone is missing me already.
Excuse me?
Yeah.
What did you just say?
Obviously, you're missing me.
Me? Miss wo? Èmi.
Mọ́mí, ẹ wojú wọn, ẹ wojú wọn, ẹ wojú wọn. Ẹ bó ṣe ń smile, ẹ bó ṣe ń smile. Ẹ ti miss me. You're blushing.
I'm not missing you. Stop missing you. I'm not missing you, seriously.
Okay, mi wà bímọ.
Eh? Wọn ò bí ẹ dá.
Ta ni òbí dá?
Mọ́mí Yorùbá.
Yorùbá. Yẹ̀yẹ́ girl.
Ah, mọ́mí! Ẹ ti dé pẹ̀lú àwọn Yorùbá lálá.
Èmi ló ń bá wí yẹn náà.
Ọkùnrin lèmi, ẹ máa jẹ́ kí n kọ́kọ́ mú náà.
What's your problem? Kí ló tó máa bá mi compete?
Mommy, ẹ má worry, I'll be fine.
I know. But Edward, you have to humble yourself. Allow your dad to help you.
Ìgbà wo ni daddy sọ pé àwọn ọmọdé láti trip tó lọ?
Next week, by God's grace.
Àmì jàre.
Okay, ẹ wọ, ẹ jẹ́ kí mi tètè máa lọ, àárọ̀ lọ́jà.
Màá rí mọ́mì.
Kò burú, bá mi kọ́rẹ́ ẹ o.
Agbọ́mà. Níbo ni bọ̀ ilé tó wà lẹ́nu gate? Níbo ló gbà lọ?
Ó mọ pé kò lè dúró sójú kan. Fẹ́mi!
Fẹ́mi!
Edward, I know you know what you're doing, but I just think you should calm down a little bit for Daddy. At least he's still the father.
Sis, ẹ má worry, mo mọ nǹkan tí mo ń ṣe. I know what I'm doing.
I trust you and I believe in you. Just be careful, okay?
I'll be fine, trust me.
All right. Okay.
Kẹ́tìkẹ́, níbo ni dọ̀sọ̀sọ̀ tó wà ń gbẹ̀rẹ̀?
Òun dáa.
Fẹ́mi!
Jẹ́ ń bẹ́ẹ̀ ṣì má tì.
It's okay. All right, ó dàbọ̀.
All right, bro.
Adéṣẹwà, mo ti dáná tán, dìde wá lọ jẹun. Adéṣẹwà ò dé jọ náà. Eh, for how long ló fẹ́ fi continue pẹ̀lú eléyìí? Eh? Ṣé fẹ́ kí n lọ fẹjọ́ ẹ̀sùn mọ́ sí ẹ ni or kí n lọ pe àǹtí wá bá ẹ? Because at least either of them máa lè bẹ́ sọ̀rọ̀ tó máa gbọ́.
He doesn't even have the decency to call me. You can imagine the idiot.
I know. But please, ó need àti jẹun. At least kó tiẹ̀ wá all right. Eh? Jọ̀ọ́. Mo ti dáná tán, wá lọ jẹun, please. Ah. Ṣé òun expect anybody ni?
I'm not expecting anybody.
Someone is at the gate. Let me go get the person. Adéṣẹwà, ó máa jẹun, ó máa jẹun, mo ń bọ̀.
Hello? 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 I think I can. Let me just. Oh, oh, ah.
There now.
Oh.
Who is there?
Ah, it's me, Akin.
God. Ta ló ń béèrè?
Ìwọ náà kàlẹ́.
Mi ò kí ẹ, so mi expect kò kí mi. Ta ló ń béèrè?
Okay, fine. Mo ń béèrè Adéṣẹwà.
Kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀ bí báyìí.
Come on, Ládé. Kò kú jẹ́ òun ní alátakò fún mi.
Akin, Adéṣẹwà ò fẹ́ rí ẹ, so please leave.
Then why not?
Because kò fẹ́ rí ẹ, èèyàn ló fẹ́ rí, kò fẹ́ rí wọ́.
Please don't get me mad. I cannot just go in there and see myself.
Please go mad if you have to. Go mad if you have to. Come on, move back.
Oh, see. I don't pity.
Come on.
Okay. Come on, baby.
Kí ló tó ṣílẹ̀kùn fún náà?
How are you?
Kí ló tó ṣílẹ̀kùn fún?
Mi kọ́kọ́ mọ̀ pé òun ló wà ń bẹ̀, mo ti ń sọ fún kó lọ, kò dá mi lóhùn.
It's okay. Mo kàn fẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ Baby, you see, you cannot be doing this.
Explain kí ni? You know what? You are a very big fool. Just shut up. Next time tí bá rí ẹ bí báyìí, Akin, ò ní láì kan tí màá ṣe fún ẹ now leave.
I don't know, you won't do that.
Leave!
Baby, let me just go in and.
Leave! I don't need your explanation. Leave!
No, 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 I will not get out.
Get out! Oh, please, get out! Please, please, please. Adéṣẹwà, please, please, please.
Get out!
Akin, leave. Adéṣẹwà, leave! It's okay, it's okay. Akin, leave, leave. Let's go. It's okay. Leave him. That's okay. Let him go. Let him go.
Okay, I'll leave. Fool.
Edward,
Yeah?
mọ̀mísí wa sọ́fíìsì o.
Ṣé mọ̀mísí ti àbí mọ̀mísí tèmi?
Irú ọ̀rọ̀ wo ni? Ṣé mọ̀mísí tèmi fún wa látọ̀ wọn?
Ẹ̀rù bà mí náà ni. Kí ló wá ṣe?
Well, wọ́n á fẹjọ́ ẹ̀sùn mi ni. And mi fi pé nǹkan tí ìyá yẹn sọ wọ́n ní point. Wọ́n ní àwọn bá ẹ sọ̀rọ̀ pé project tó ń ní ó fẹ́ ṣe kò gbowó lọ́wọ́ pọ̀ sí ẹ̀ pò yàrá pò ní pé náà. Báwọn sọ that fine, àwọn láwọn owó kan táwọn fẹ́ yá ẹ lọ́wọ́ ara àwọn personal savings àwọn. Mo tún ní pé ó fẹ́.
Kí ló tó ṣe bẹ́ẹ̀?
Oh, má dá mọ́mí lóhùn jàre. She knows my stance.
I know. No, no. No matter what. See, nílẹ̀ Yorùbá máa sọ kíní kan wá ní báwo rẹ̀ ní bálà, ọ̀là kì í yá. Do you understand? Mi ò feel pé nǹkan kan burú bẹ́ẹ̀ tí òbí ẹ bá ní owó lọ́wọ́ tó lè fẹ́ fi assist ẹ kó fi bẹ̀rẹ̀ business tiẹ̀. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Jọ, gbàtẹ́mi ò wà rẹ ní bálà nǹkan.
Hello, you do. Ah, olóbì tó wà òkè tó lówó lọ́wọ́ tó fẹ́ assist ẹ. Kí ló burú ní pé kọ́ ọmọ gba nǹkan lọ́wọ́ òbí ẹ̀? Ṣé ìgbà tó kéré àwọn kan ló ń fún ẹ ni? Yes. Ṣé o fún ìgbé ká láwọn òbí tèmi wà buoyant tó lówó lọ́wọ́ gangan ni tó fẹ́ assist mi? Ṣé o pé mi ti ní jù báyìí lọ ni? Ẹ náà, olóbì tó fẹ́ assist ẹ, kí ló tó fẹ́ gbà? Pé ó dàbí pride lójú mi.
Kò kí n ṣe pride. Ó ṣàfihàn lẹ̀. Trust me, I'll be fine. Believe me, I'll be fine.
Ah, well, I do believe you. And mo pé you're this go-getter. And anyway, it's okay. God help us all. Akọ́ni kò kàn tẹ́ consider nǹkan tó ń bá ẹ sọ ni.
Ẹ wo, jọ nítorí Ọlọ́run, ẹ ọmọkùnrin tí ó l'accident tó ṣẹ̀ṣẹ̀ gbé wá bíbá yẹn kan.
Sir, he's fine. Our doctors dey attend to him. You can go and have your seat over there.
Jókòó yà nìyẹn.
Ẹ dúró, ẹ sísí mi, ẹ jọ̀ọ́. I hope he's responding to treatment. I hope my son is not going to be crippled for the rest of his life.
Ẹ ní sùúrù. The doctors are trying their best to revive him.
Ní sùúrù ni àwọn revive ló pé kò sí nǹkan tó máa ṣe lágbára Jésù.
Hey, no! Ah! Ẹ wá, can we see? Revive! Revive!
Báwo ni? Báwo ni?
Ẹ yẹ ẹ Tóyè, báwo lẹ ṣe rí? Ẹ ṣe ìwọ ló drive ni àbó ló drive? Ibo ló ti ṣẹlẹ̀ gan?
Èmi ò sí bẹ́ẹ̀. Ń pè mí lórí fóònù náà ní pé nǹkan fún wa nǹkan kan ṣẹlẹ̀ sí pé ó wà ní emergency àná.
Ta ló wá wà ń bẹ̀
Àti rí o. Àti rí.
Ọ̀nà revive ẹ lọ́wọ́.
Nurse, ẹ jọ̀ọ́, kí ló wọ́n ló ṣẹlẹ̀ gangan?
Calm down. He's fine. Just go have your seat. Go have your seat. Go and sit down.
Hey, look, I am the father. Can I see?
You can't see him, sir. Please.
Why not?
Ẹ wo, if anybody can see him, I'm his mother.
I'm the best friend.
Okay, can I see him? I'm the only here. I'm his somebody has to see him.
Okay, sorry.
Ìjókòó ìyá ni. Ta ló máa jókòó rẹ̀? Wọ́n lè jókòó rẹ̀. Ẹ jẹ́ kí n wọ́n.
Tóyè, Tóyè, báwo lẹ ṣe ṣe?
Nǹkan kan náà làjọ ń sọ. Nǹkan kan náà làjọ ń sọ. Ẹ wo, ẹ má jẹ́ ká wọlé máa rojọ́ lórí mọ́tò yìí. Mo ẹ̀ṣẹ̀ rà ní, mo fẹ́ máa lò tẹ́lẹ̀ ni. Tí ó bá ṣe pé mo ní ìdòwò urgently mi níta. Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fi 150 sórí ẹ̀ kí n ta fún yín. Uncle, ẹ má wọlé jẹ́ ká rojọ́ lórí ẹ. A ní ẹ fi 150 sí i. Ó dáa. Tẹ bá ti ready, ẹ jẹ́ mọ̀. Ọ̀rẹ́, ah, 0-0 làwọn eléyìí ń gbà.
Ọ̀rẹ́, ṣe dey feel pé right decision ló fẹ́ make by selling that car?
Ah, ṣé mo wá ní choice ni? Mo need láti raise owó fún business mi, and that's the only thing I can just think of.
Ọ̀dọ̀ mi wò ni o, tó bá lọ ta mọ́tò tó ṣe rà tó ló fẹ́ máa lò fúnra ẹ̀, ò lè ta ò tún fi ń ṣe cab náà sí o tún ló fẹ́ tà pé o ṣàfẹ́ float business ẹ̀. Tí business ẹ̀ bá, I'm sorry to say, Ọlọ́run ní jẹ́, but tí o bá lọ fly nǹkan, kí ló fẹ́ resort sí?
Ọ̀rẹ́, ó máa fly. Trust me, ó máa fly. I'll just find a means to raise money for myself. I don't have a choice.
Okay, all the best.
Thanks. Gbàgì ní jàre, ah.
Kí ni?
No! Mo sọ fún ẹ, ọmọ mi, o ṣe.
Àwọn sọ̀rọ̀ reaction ẹ̀ gan ti ju tàwọn tó gbóòdì lọ. Àwọn ṣe yí gan tí gbogbo wọn ti bàjẹ́ sí wọn sọ fún kí wàá ní àṣẹṣe ọmọ ẹ̀.
Àìmí ọ̀tá gógó.
Match tó wù láti bẹ̀rẹ̀ tó ń pariwo lórí. Anyways, recorded match ni.
Could you please tell me, would you die for me? Surrender it all for me, even if it's so precious to you. Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Ojo, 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 hey, ojo,
Báwo lè máa jẹ́ sí? Ọ̀sẹ̀ máa ti ṣe tán yẹn.
Ẹ̀gbọ́n, ṣe wá pa.
Bàbá Ayédè Ayọ̀ sáré.
Well done, bàbá, well done. Ẹ jọ̀ọ́, mo ṣẹ̀ṣẹ̀ dé sí area yìí ni, ṣe get? So mo wá pé kí n keep fit there. But mi mọ̀ bóyá ọ̀nà straight yìí jáde padà sí títí lọ. Ọ̀sọ̀dọ̀ mi ò jìnnà sísàlẹ̀ mẹ́.
Tẹ bá tilẹ̀ báyìí lọ́sàn-án, tẹ bá yìnyẹn ẹ̀kọ́ gbà, ẹ máa tẹ bá jáde báyìí, ẹ máa ta ẹ̀rọ kan kò jìnnà rárá láti jáde.
Lọ báyìí sí.
Ẹ dúró kúrò, ẹ sọ pé ẹ̀ṣẹ̀ dérè àbí?
Àmọ́ ẹ̀ṣẹ̀ débi.
Ok, ẹ wá decide pé kẹkùn jog.
Jog ẹ̀ ti get.
Ó normal. Ẹ bóyá sọ yẹn náà ni kẹ ẹ lọ, ẹ má dá lóhùn. Ẹ lọ straight bí eléyìí. Ẹ má lọ straight bẹ́ẹ̀ yẹn. Ẹ má lọ, ẹ má wọrí. Ó ti ẹ wá. Ẹ wá. Ṣé bẹ́ẹ̀ ṣe dé ni?
Mo ẹ̀ṣẹ̀ dé ni.
Mo ní kẹ lọ straight lẹ́ẹ̀kan àbí? Ẹ má lọ straight yẹn mọ́. Ẹ lọ báyìí, because ẹ bá gba straight yẹn wọ́n lè jí yín gbé o.
Ah.
Wọ́n á jẹ́ ẹ gba báyìí.
Báyìí àbí?
Ẹ gba Tó wà lọ́kàn yẹn kan yà sí left hand side.
Street tí sáyẹn rẹ̀. Ẹ ṣé.
Nice one.
Ẹ gbá yìí bàbá.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe dé sẹ́rí àná.
Do you know what love is? Love is patient. Love is cool. Love has no boundary. Adéṣẹ́wà bí kúrò. Ojo, ojo, ojo.
Hi, girls. Sorry to disturb you guys. Share mind can join you.
Join wa fún kí ni?
Actually, mo ṣe move us area yìí.
So we should be a party for you.
Calm down now. Actually, bí mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe dé sí area yìí, mo wá pé kí mi náà jog kí n lè fi ṣe workout.
You mean keep fit?
Yeah, keep fit. Yeah, keep fit. Ladies.
Ṣe sùúrù, sùúrù ló lè ṣe gbogbo. Little, little patient face. Sùúrù. Ṣe kó ṣe sùúrù.
Could you please tell me, would you die for me? Surrender it all for me, even if it's so precious to you. Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Ojo, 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 hey, ojo, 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 pa mí, má ṣe.
Really, girlfriend? Me like nǹkan tó ṣe fún bọ̀bọ̀ yẹn o.
Me, I just want to be a friend.
What kind of friend? Kí ló fẹ́ kí n ṣe fún? And for crying out loud, if anybody wants to be my friend, I know that guy. He's a bloody cabman. And I don't think I'm ready to go down the lane of what Akin did again. So tí n bá tiẹ̀ máa jọpọlọ máa jẹ́ ǹ tó lẹ́yìn inú, not that thing. The cab guy.
Come on, girlfriend, but what you ti lóun fẹ́ date ẹ àbí nǹkan kan? He just said he want to be a friend. And meanwhile, you need to get over Akin.
Listen, listen. I have to tell you this fact. Pé Akin ṣe nǹkan tó ṣe yẹn, ìyẹn ò mean pé every other guy dẹ̀ ti dàbí Akin náà.
Okay, mo kàn fẹ́ mọ̀ pé kí ni eré tí ajá ọkùnrin fẹ́ máa bẹ́kùn obìnrin ṣe. What kind of friend does he want to be with me?
Girl, ẹni tó lórí ò ní fìlà o. For crying out loud, he just want to be a friend.
Okay,
No more, no less. Ṣé wo mọ̀ pé tá bá ní ká díjú kẹ́ni burúkú kọjá, tẹ́ni rí fi máa kọjá ànímọ̀ ni? Besides, he just want to be a friend. Just friend.
Okay, do I get you his number?
I don't need it.
Then let's go. Let's go.
Ládé, so báwo ni?
Yeah. Fine, no more. Okay, one call.
Ó mo ń try o. Ẹ Ládé, báwo lọ̀rọ̀ tá à ń fà látijọ́ ẹ̀?
I'm still on it. Orí ọ̀rọ̀ ayé ẹ ni mo wà, mo ṣe ń ṣiṣẹ́ lé lórí, àmọ́ kò tí ì gbà fún mi. But tí wọn náà bá tún tẹra mọ́, I'm sure something good will come out of it.
Tí mi ò bá rí lẹ́yìn.
Yes.
Jọ, ọ̀nà wo ni wọ́n tún rò pé mo lè gbé gbà?
Kò sọ́nà mi tó lè gbégbá ju kó wà persistent lọ. Ìwọ náà ṣàmọ̀ pé kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún. So tó o bá ti relent, I'm sure Adeshewa will be all yours.
Okay. All right.
Then one more thing. Mi ìmọ̀ tó bá free lọ́la bóyá o lè wá sọ́dọ̀ wa.
Eh?
Yes.
Pẹ̀lú bí ọ̀rẹ́ ẹ̀ ṣe máa ṣe yẹn.
Oh, please, forget about that. Maruye. Don't worry. I'm going to be your guardian angel, so no cause for alarm. Yes.
That sounds really good.
No, you're safe. Please come, please.
Okay. Let jẹ́ kí n drop ẹ̀ síwájú jẹ́.
Adeshewa cannot swallow.
Hi, Lade.
Hi, Edward. Welcome. Please come in.
Thank you.
Ah, welcome to our humble harbor. Please come have a seat.
Thank you.
You're welcome. So what can I offer you?
I'm okay for now.
Water?
Trust me, I am fine.
Are you sure?
Very sure.
Okay, so what's up?
Ah, mo wà okay. Kò so much. Adéṣẹwà ńkọ́?
Kò sílé at the moment, but mo sure pé kò ní pẹ́ dé, trust me.
Okay, I'll just chill for her.
Of course, over you, Noni. So how is life? How's... Oh, you are a true daughter of your father. I said it. So what's up? Kí ló ṣẹlẹ̀?
Hi, Adéṣẹwà.
Jobes, ṣé o mọ anywhere tí mo ti lè fix laptop yìí? I need to pick vital documents on it. Mo ní presentation ọjọ́ Monday.
Nowhere comes to mind at the moment. Maybe later.
Kí ló ṣe laptop ẹ?
Edward, má bínú, mo sure pé ọ̀rọ̀ laptop yẹn ló jẹ́ kó wà worked out bẹ́ẹ̀. Don't worry.
Yeah, it's fine, it's okay. But kí ló ṣe laptop ẹ gangan?
I don't know. The thing won't just come on.
Since when?
Aliana.
Okay, I'll be right back. Mumbo.
Oh, okay. All right.
Just give me a moment.
No problems. Adeshewa.
Love is patient. Love is cool. Love has no boundary.
Edward, what's up?
Adéṣẹwà be cool o.
Yeah, I just hope this works.
Oh, please, it's you. Even if I don't know what you're doing, actually.
Yeah.
Oh my God, it's a lie. Oh, Edward, you're such a lifesaver.
Let me just do some.
What's the meaning of this? Kí ló ṣe pẹ̀lú laptop? What do you know about laptop? Ṣé mo gbé sórí ẹ̀? Ṣé orí tó bá bàjẹ́ jù báyìí lẹ́jọ́ máa ra o? Ẹ̀yin méjèèjì máa ra torí mi gbé sórí ẹ̀, ṣé mo gbé sórí ẹ̀ ni?
Take it easy for my baby. That's all I've got to say.
Thank you.
Sorry. Can you say it yourself? Nǹkan tí máa ń sọ fún ẹni yẹn pẹ̀lú àwọn ìwà àìnífarabalẹ̀ tó máa ń wù.
I just thought you could show more gratitude.
By giving you a kiss.
No?
Èló ló fẹ́ gbà?
Mi ò fẹ́ owó.
Kí ló fẹ́?
A dinner date.
Your wildest dream.
It's fine.
Yeah, it's okay. Trust me.
It's okay. Thanks so much.
Yeah, it's fine. Yeah, you're welcome.
Thank you.
I just,
Hope you're okay.
yeah, I'm fine.
Okay.
How are you? Ẹ jọ̀ọ́, èmi ní bàbá ọmọ tí ó l'accident tí wọ́n lẹ́yìn attend sí.
All right, ẹ̀yin ni daddy. Ẹ pẹ̀lẹ́. Well, we thank God we have restored him and he's fine now.
Alpha. Oh, good.
Ṣé mo lè rí yín alone, daddy?
Alone, alone kẹ̀, alone. Ẹ ṣe lè rí alone. Èmi nìyá ọmọ tí nǹkan ṣe.
Ó ní ìyá ẹ̀ ló yọjú sọ́dọ̀
Oh,
You cannot see him alone.
mi.
Wọ́n ṣe máa rí ẹ alone.
Ara ọmọ
mommy,
O lè lọ alone now.
ló ta, èmi ní bàbá ẹ̀.
O lè lọ alone.
mommy,
No, mo sọ
Ó náà ni mo lọ lè lọ alone.
mommy, mommy. Ẹ farabalẹ̀, ẹ wo, ẹ kò fún wa lásìkò díẹ̀.
àfìgbà tó fẹ́ kán dá ẹ mọ̀ ń bí báyìí.
Báwo náà ṣe fẹ́ mọ̀ ẹ́? Kí ni mo ṣe tó fẹ́ mọ̀ mí?
Doctor, ṣe lọ́fíìsì ni? Ẹnì ṣe lọ́fíìsì ni.
Ah, wá ò lè lọ alone sẹ́.
Ẹ máa bọ̀ báyìí, daddy.
Kí ló ń ṣe ẹ? Má yẹ kán dá ẹ mọ̀ ń bí. Ó yá jàre.
Ṣé o gbọ́n tó sọ? Wọ́n má dà mí.
Mommy, okay, ẹ calm down, ẹ jókòó náà. Ẹ jókòó.
Á padà dé wá bá mi. Ṣé o gbọ́n tó sọ? Wọ́n má dé mi mọ̀. Má dà mí.
Could you please tell me, would you die for me? Surrender it all for me, even if it's so precious to you. Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Ojo, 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 hey, ojo, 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 pa mí, má ṣe pa mí. Èdìdì ni wá, kò sẹ́ni lè tú. Òjò pa mí o, òjò pa mí, má ṣe parẹ́ mi. Èdìdì ni wá, kò sẹ́ni lè tú. Èmi bá fara pa lóde, arẹwà mi á sì jẹ̀rora nílé. Ọ̀rẹ́ àwa méjèèjì, ẹ ò rí pójú tọmọ ìyá lọ. Ẹ pa àjọkẹ́ mi kò ṣe sùúrù, torí àìní sùúrù ẹni ó lè sọ ayé ẹni dẹ̀bi. Ìfẹ́ ṣe sùúrù o.
Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Love is patient. Love is cool. Love has no boundary. Adéṣẹ́wà bí kúrò. Ojo, ojo, ojo,
Could you please tell me, would you die for me? Surrender it all for me, even if it's so precious to you. Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Ojo, ojo, Ṣe sùúrù. Torí àìní sùúrù ẹni ó lè sọ ayé ẹni dẹ̀bi. Ìfẹ́ ṣe sùúrù o.
Talk about love. You talk about love every day by day. Do you know what love is?
Love is patient. Love is cool. Love has no boundary. Adéṣẹ́wà bí kúrò. Òjò, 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 òjò.
Skin tight. Yeah, I go do it by your side. Oh, na na na. I got your body like skin tight. Yeah, I go do it by your side. Oh, my baby. Oh. Hello? Yeah, what's up? No, mo ti sùn, mo ṣe Clinton. What are you doing? Don't start. Stop it. Stop, Joe. Tí bá dé nílé ńsìn, máa pín in video. Let's say 5. All right. Bye. Èwo wá lẹ́rìn àbòsí tó ń rìn sí?
Mi ò rẹ́rìn àbòsí. Jọ̀ọ́, ṣé Edward kan ló ń bá sọ̀rọ̀ yẹn?
Tó bá wá jẹ́ òun ní ńkọ́?
Ní ìwọ tó ti bu ẹnu àtẹ́lu Edward, cab driver ni o, kinní kan ni o, ìgbà kan ni.
Àǹtí! Irun obìnrin ló ń ṣakọ.
Really?
Yeah, really.
Ah, ó dà pé ẹ̀yin méjèèjì ti mojú ara yẹn ti tì mí sẹ́gbẹ̀ẹ́ kan o.
Ṣé ká wá fi ẹ́ sàárín?
Oh, come on, Adeshewa. It seems you like him.
I think I'm in love. I just hope it's different.
I hope so too. But I'm happy you've gotten your life back.
Oh, please. Like I didn't have a life before.
Adeshewa is in love again.
So, you know what you're going to do?
All right.
I would need you to prepare those files and send them to my mail.
Okay, no problem.
Let me see what I can do about it.
And when would that be? Tomorrow on?
Anytime.
Okay.
Anytime.
First thing tomorrow morning.
Oh, good.
I promise.
Good. No problem. So, what other thing? What other thing? Let me see. Let me see. Let me see. I think that's all.
I think we are good.
Oh, okay.
We are good.
Good. So,
Edward! Ṣé meeting tó sọ fún mi pé òun lọ lélẹ̀? Edward! Oh, fine. Meeting tó sọ pé ó fẹ́ ṣe lélẹ̀. This is your meeting. Oh, no, it's fine.
Linda, meet my...
Will you shut up?
Jesus. Ẹ̀yin ní meeting. Excuse me. No, ṣebí meeting lẹ́ ń ṣe máa bọ̀.
Adéṣẹwà, calm down. Ní sùúrù now.
Ẹ wá ṣe meeting. Ṣebí meeting lẹ́ ṣe.
Oh God.
No, ẹ meeting. Ṣebí meeting lẹ́ ṣe. Oh no.
Adéṣẹwà, can you just calm down?
Calm down. Why are you telling me to calm down? Why are you telling me to calm down?
I think I better start.
Ní sùúrù now. Oh my, oh my. Can you don't touch me? Don't touch me. Ní sùúrù now.
Wọ́n sọ fún pé kí ní sùúrù. Wọ́n sọ fún pé ní sùúrù. Ṣebí tó sọ fún mi pé ọ̀bọ̀n lélẹ̀. Ó tún ní wọ́n sọ pé kí ní sùúrù.
Little, little patient,
You better learn to calm down.
I'm not going to calm down. No, I'm not going to calm down.
Little, little patient, Adéṣẹwà yìí ṣe sùúrù. Little, little patient, Ká ká má za za za. Na za ze. Ngari ma ke ka ma ze na. Nderi ma ke la ze na mo yo la ze. Ngari ma za le ke ta ma ke za na ke ma ke na. Little, little patient, patient,
Nígbà tó wá rí pẹ̀lú obìnrin kan. He was going for a meeting. Ṣé bí tó ti ṣe meeting nìyẹn?
What if he's having a meeting actually?
What meeting pẹ̀lú obìnrin níbẹ̀ yẹn?
Do you know the lady?
Oh.
Bóyá àbúrò ẹni, bóyá ẹ̀gbọ́n ẹni, bóyá ẹ̀gbọ́n ẹni. Do you know every member of his family?
What are you trying to say?
You need to control your temper. That is what I'm trying.
What if I don't control my temper?
You should control your temper. You should control your temper. Kí ló ń ṣe ẹ́ náà? Do you know every member of his family? What's wrong with you?
Are you done with You are not any better.
Yes.
I thought you were better than me.
Adéṣẹwà.
Gbogbo tán, Àjọkẹ́ máa ṣe sùúrù. Nítorí bóbìnrin sọ̀wánú alóhùn olórí ọkọ. Mú wa lọ o, màmá mẹ́wàá lọ. Ìwà lẹ́wà o, ọmọlúwàbí ènìyàn. Mú wa lọ o, màmá mẹ́wàá lọ.
Take it easy, oh my baby, that's all I've got to say.
Lade, Lade, please, can you spare me one minute? Ṣebí wọn ni mò ń bá sọ̀rọ̀.
Mo ń gbọ́, kí ló dé?
I've been trying to talk to Edward and he's not taking my calls.
Má pè náà ká tó rí ìparí oṣù á gbé calls.
No, mo fẹ́ kó bá sọ̀rọ̀, ó máa gbé call tiẹ̀.
Ìwọ ló ní boyfriend ẹ. Adéṣẹwà, máa bá yí. That was what you told me the last time. So please.
No, I didn't mean it that way. I was only very angry. Kò ń ṣe pé bóyá mo fẹ́ insult her or anything. I'm sorry. Me seeing Edward with another girl is like a deja vu. Ó ń jẹ́ kí n máa rántí nǹkan tá kí n ṣe fún mi. And I don't want such to repeat itself again.
Adéṣẹwà, first and foremost, you need to take control of your temper. Like, you really need to take control of your temper. For how long will you continue like this? Pé Akin ṣe nǹkan kan fún ẹ yóò mí ni pé gbogbo ọkùnrin tó kù ìkọ̀kan náà ni wọ́n now. For crying out loud, get over Akin and move on. Akin ló misbehave and it's not Edward. Why you transferring the aggression?
I'm working on it. I'll work something out. Can you please let me call him? Ó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. I've been so worried. I want to talk to him.
I'll see what I can do.
Don't do that now. Just call now. Oh yeah, lo phone ẹ. Jẹ́ ká fi phone ẹ pè.
Adéṣẹwà, ṣé o mọ̀ pé nǹkan tó máa ń ṣe fún mi rí ní gbogbo ìgbà? I'll call him.
Má bínú. Ó ṣe bó lẹ́yìn ilé mo ní bínú mọ́. I promise you. Oh yeah.
I'll call him.
Bó kọjú sí ẹ kò ta, bó kẹ̀yìn sí ẹ kò ta, àmọ́ bó bá kú ẹnìkan kò tẹ́rù ara rẹ̀ pa. Little, little patient pace.
Kí ni dókítà sọ?
Àwọn ara ẹ̀ ti ń balẹ̀. Dókítà ní ká fi lára balẹ̀, pé ká ní sùúrù, ká kó lè fara balẹ̀ dáadáa, pé kò sí problem.
Ó ti yé. Kò sí problem.
Yes.
Kò sí problem àbí?
Ó ní kò sí.
Báwo náà ṣe ló ṣẹlẹ̀ gangan?
Ẹ hàn really mọ bó ṣe ṣẹlẹ̀ bẹ̀ tí wọ́n ní pé ọmọbìnrin kan ló gbé wá bíbá.
Obìnrin ẹ Tóyè, mo mọ̀ pé ẹ kì í fọ̀rọ̀ pamọ́ fúnra yín. Ń gbọ́, obìnrin wo ni ẹ̀ ń bá rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó?
Tàbí pé òun àtobìnrin wo náà jọ jáde.
Edward is an adult. Mi ò lè sọ pé báyìí ló ṣe lọ.
Ó ti dá dọ̀tí sí.
Àti ṣọ́pàdé nìyẹn lójú títì ni.
Ó yẹ ká mọ obìnrin tó gbé wá.
Á dágbére fún ẹ. Mo trust ọmọ mi, á dágbére fún ẹ.
Ó tiẹ̀ yẹ ká dúpẹ́ lọ́wọ́.
Obìnrin wo ló sọ fún ẹ kó n fẹ́ lọ tẹ̀lé lọ?
Bó tiẹ̀ yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, obìnrin ló ṣẹ̀ gbé wá.
Ẹ jẹ́ ká pọ̀jù ọkọ̀ fi lẹ́nu, ẹ jẹ́ ẹ jókòó mi. Ẹ jókòó, because I don't understand.
Àwa ni sà. Àwa ni sà.
I know you.
You like this one?
I think I prefer this. You don't like it? Torí àwọn colour rẹ̀ fún mi. Let me just check. What color do you like? Mo fẹ́ bright yellow. Mo like very bright yellow or purple or pink.
Àyẹ̀wò àwọn eléyìí náà, àwọn eléyìí dẹ̀ máa fà, ó dẹ̀ máa fit yín gan. Ẹ̀dẹ̀ wọ́n colour yìí náà, this purple is also
I know, but I just.
Hello? Oh, okay. I'm seeing
There's a for this one.
Okay.
This is fine too, but
And trust me, kò ní wọ̀ṣọ̀.
Let me just.
Ṣé kò sí nǹkan kan mọ́?
Kí ló ń ṣe ń bí?
Ah, Ankara house ni mo wá ra Ankara ni.
Wọ́n wá ra Ankara.
Ah, ẹ wo, mo wá ra Ankara jàre.
Ok, gbà. Make sure pé o pe mọ́mì kó sọ fún ọ pé mo ti mú fún ẹ o.
Mo ń bọ̀ nsìn.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n náà wọ́n ń bọ̀.
So, má pè wọ́n.
Pé mọ́mì ẹ o, ó mọ ọ̀rọ̀ yẹ́ mi fẹ́ wàhálà o.
Sis, my sister.
Hey, hi. How are you doing? Anyway, smart All right.
Màá pè yín later. My sister.
Ok, ẹ jọ̀ọ́, báwo wá ni ó ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan tẹ́ fi tí accident fi ṣẹlẹ̀?
Èní ni birthday mi.
Mo ti gbọ́ yẹn.
Actually, ma, èní ni birthday mi.
Ẹ ti sọ yẹn tẹ́lẹ̀, ẹ sọ ohun tí wọ́n bí mi.
So.
Ṣé wà?
Take it easy.
Edward! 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 Ọkọ ẹjọ́, ẹ máa gbé ambulance ẹjọ́, ẹ kò bá mi gbé ambulance, a ní kí ẹ gbé ambulance, ẹ bá ń gbé sókè, ẹ bá ń gbé sókè, ẹ bá ń gbé sókè, ẹ bá ń gbé sókè.
Ẹ̀yin lẹ fẹ́ bá mi lọ. Ẹ̀yin lẹ fẹ́ bá mi lọ. Ẹ jọ nọ́ọ̀sì dà, ẹ jọ ṣé ọmọ àdírẹ́sì ẹ̀ sílẹ̀ bá tó kí ni fọ́ọ̀mù kan débi ìbá.
Ẹ wo ọmọ tó
Address wọn.
Excuse me.
ẹ wo ọmọ tó sick ní kẹ́ jẹ́ ká
Ṣé tí wọ́n kọwọ́ bọ̀wé káwọn fi gbé
Tóyè.
mójútó ná.
Because it was an emergency, you don't have their contact.
Mo ọmọ tó yẹ.
Ó mọ̀
Mo mọ mọ́mì. Mi mọ ibi tó ń gbé.
Ok, ẹ máa wábi tó ń gbé kiri. Ọmọ tó sick ní kẹ́ jẹ́ ká mójútó.
Tóyè, you know where she lives. Ibo ló ń gbé?
Sùúrù, sùúrù, sùúrù. Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Sùúrù ló lè ṣe gbogbo.
Adéṣẹwà, ó ò sùn, ó tún wá jókòó síbí báyìí nínú kíchìn nílẹ̀ ńlẹ̀, òun ronú. Kí ló dé náà?
Nothing. I'm very restless. Ṣe ni mo tún lálàá rí Edward.
That's not strange. Ìgbà tó kúkú jẹ́ pé orí ọkùnrin báyìí lọ̀rọ̀ Edward wà, so it's very normal.
Àwọn òbí ò fẹ́ kí n rí. I need to see him. I want to talk to him. I want to tell him I'm sorry. I miss my baby.
I understand.
Àdúrà l'Edward need, àdúrà ló yẹ ká máa ṣe fún. Look, fi àwọn òbí ẹ̀ yẹn lẹ̀ for now, please. Àdúrà tá à ń gbà fún Edward ní ká tẹra mọ́ k'Ọlọ́run dẹ̀ gbàdúrà wa. Ó yá, jẹ́ ká lọ sí.
I just want to be alone. I'm fine.
Oh God. Adeshewa, for how long do you want to continue with this? Fún jọ now. Yeah, Jello, please. Thank you.
Auntie mi.
How are you doing, Adeshewa?
I'm fine.
It's good. Hey, báwo ni? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God for journey mercies. And I thank you for informing me of things happening here. Tí kì bá ṣe wọ ni, mi ní mọ̀ nǹkan kan. Ṣé wo ní jẹ́ kí n mọ̀?
Ládé, ṣé ìwọ ló sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fáǹtì mi? Ṣé mo rẹ̀ ṣe ni kí ló sọ pé wọ́n?
I had to.
You had to why?
O ò jẹun, o ò jáde, o ò lọ sẹ́yìn.
Is it your business?
You are a business.
I am not your business. I am not your business. It's okay, girls.
By the way, Adeshewa, kí ló dé? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Má sùn mọ́ mi o. Má sùn mọ́ mi o.
Adéṣẹwà. Adéṣẹwà, can you just be calm and listen to me? Shewa, see, listen to my Shewa, Shewa, ní sùúrù now.
Are you not ashamed of yourself? Wọ́n kọ́ tó mú wá fún mi lọ́jọ́ birthday mi, ó tún wá sọ fún pé kí n ní sùúrù. Tẹ̀lé mi kí n lè gbá bàtà mọ́ orí ẹ̀.
Shewa, bọ́, see, Shewa, tí ẹ ní sùúrù. Wa at least mo tẹ̀ ṣe mú nǹkan kan wá, wà á ti ṣe appreciate nǹkan tí mo mú wá náà.
Màá ṣe appreciate kí ni? Kí ni nǹkan tó mú wá tó sọ pé kí n máa appreciate? Kémi tiẹ̀ ṣì wò pé ó mú nǹkan kan wá. Kí ni nǹkan tó mú wá sínú ẹ̀ ń dùn? Kí ni nǹkan tó mú wá sínú ẹ̀ ń dùn? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ń ra fún girlfriend lọ́jọ́ birthday ẹ̀ lélẹ̀? Ó lè ṣì ti ń sọ fún mi pé màá dúró pé ó mú nǹkan kan wá.
Shewa.
I just wanted something more for my birthday. Kò kí ṣe nǹkan tó gbé wá fún mi yẹn.
Adéṣẹwà, you see, nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn.
Ma.
Ó ti máa ń bínú jù. Inú fùfú ẹ ti pọ̀ jù. Whether small or big, her gift is her gift and it needs to be appreciated. Eh? Tí kò bá fún ẹ ńkọ́ rárá, kí ló máa ṣe? What if tí ò bá rántí birthday? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ ó tún wá fún ẹ ní nǹkan kékeré, ó ní ò lè appreciate ẹ. Ìwọ tó appreciate nǹkan kékeré, definitely ò lè rí ní ńlá gbà. Ṣé orí kan tó ṣẹlẹ̀ báyìí? But nevertheless, just have to take heart. Ó ti tó. Eh?
Edward is gonna be fine.
I'm scared.
Edward is gonna be fine, okay?
It's okay.
Good evening.
Hi.
What do you want?
What do you guys have?
We have rice, we have white rice, we have fish, we have chicken.
Okay,
I think I like the fish.
Oh, good.
And I want Fanta.
Oh, obviously. I mean, fried rice, chicken. Do you guys have moi moi?
No, we don't have moi moi. That's what we have for now.
Okay, I think you should have fish. Yeah, that's fine.
Ó rẹ̀ mí kọjá.
What do you Fried rice.
Fried rice.
Yeah.
Sorry, please.
Sorry.
Excuse us. What?
Eh?
Adéṣẹ́wà àbí kí lórúkọ ẹ?
Òun ni mọ́mì, ẹ rí ni. This filthy idiot.
Ó mà tún kún ojú.
Mommy, it's.
Excuse me. Ta lẹ́yìn? Ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ni? Mo invite yín. Ẹ̀yin ò ní gumption, ẹ̀ mọ̀ wípé tí wọ́n bá pèèyàn sọ̀rọ̀ èèyàn kí n dá sí mọ́ ẹ rí ni. Sórí, ó fọmọ mi sí situation tó fi sí yẹn, òun wá ń kun ojú.
Mọ́mì, ẹ fi sílẹ̀. Mọ́mì, ẹ fi sílẹ̀. Look at you. You this stinking, filthy looking idiot. Wo, jẹ́ kí n sọ fún ẹ, àti mo bí tó ń gbé o.
Oh yes.
Gbogbo bí ta lè wá ẹ sí tí nǹkan kan bá ṣẹlẹ̀ la mọ̀. Just pray that nothing happens to my brother, because if anything tí nǹkan kan bá fi lè ṣe àbúrò mi, you are so dead. Wo bó ṣe rí.
Jẹ́ kẹ́mi sọ fún ẹ.
Látìgbà tó ti dà wá sí àdánwò tó dà wá sí, tó ti dà wá sí ó gọ̀ọ̀dù, màá gbà ẹ́ yànjú pé nǹkan táwa ti ń ṣe látìgbà yẹn kí ìwọ náà bẹ̀rẹ̀ sí ṣe o. Kó bẹ̀rẹ̀ sí pe Ọlọ́run ẹ ní kíkan kíkan níbi tó ti máa ń pè tó máa ń dá ẹ lóhùn pé kí Edward jí o, kí Edward jí o. Tí Edward ò bá jí, ha! I promise you, màá so make life ẹ difficult débi pé ìwọ gan ò ní rí ẹ̀dọ̀ fi lé orí òróǹro. Ó gbàgbọ́ down.
I'm sorry, ma.
Àsìkò àti sọ́rí ẹ ò tí tó. Tó bá dìgbà tó máa sọ́rí, èmi á jẹ́ kó mọ̀. I just hope it doesn't come to that.
Mọ́mí ẹja lọ, ẹja lọ, ẹ fi lẹ̀ ẹja lọ.
Àwọn máa kúrò ní oúnjẹ torí olóòórùn yìí. Àbí kò kúrò fún wa tó ti sáwọ́ rí.
Gbẹ́dọ̀ àwọn kọ́kọ́ ṣípò mẹ́, wọ́n bó rí, wọ́n bó ṣe rí, wọ́n bó rí.
Bó ṣe máa ń dá gbogbo èèyàn sí gbèsè nìyẹn o.
Ó fẹ́ sọ̀rọ̀.
Gàǹbàrí àtọmọ ẹ̀tọ́rọ́ ń sábò ibo ló ti rí ìyẹn tó dàbí okùn ṣòkòtò tó ń tẹ̀lé.
Idiot. Ọmọ èrè àwọn méjèèjì, you be sorry.
Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Sùúrù ló lè ṣohun gbogbo. Àìní sùúrù ẹni. Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Ó lè sàrò ẹni ẹbí. Little little patient please. Yeah, yeah. Little little patient please. Little little patient please. Adéṣẹ́wà yìí ṣe sùúrù.
Adeshewa, listen, I understand everything. And I want you to know Edward is going to be fine. He's going to be just fine. Please.
I didn't even mean to hurt him. It was not intentional. I don't want to lose Edward.
You won't. You won't.
I'm scared. Ẹ̀rù bà mí.
Don't worry. God is going to take control and Edward is going to be fine. Please. Because tó bá ṣe rẹ̀ léṣe ń sìn lórí kí ara Edward lè yá, kára Edward lè yá. Tára Edward bá yá tán, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Please. Don't worry. Edward is going to be fine. Trust me, by God's grace, jọ̀ọ́, jọ̀ọ́, ṣùgbọ́n. Àtẹ̀kọ́ tá ti dé ibi báyìí ló lie down sí tó ń sunkún. Bóyá jẹ́ ká lọ nílé kó tẹ̀ wá lọ change. Please. Please, Adeshewa, please. Let's go in, please. Thank you. Sorry. Let's go in. Kó tẹ̀ wá lọ change, eh? It's okay. Edward is going to be fine. Trust me.
Nurse! Nurse! Doctor! Doctor! Please, Doctor Good, please, my son, it's my son. I can't understand, please. Ah.
Doctor, please, help us, please help us.
Sùúrù, sùúrù. Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Ẹ pàdé ṣẹwà ṣe sùúrù. Sùúrù ló lè ṣohun gbogbo. Àìní
Ìwọ ẹlẹ́dàá mi, má má jẹ́ kí n sunkún ọmọ o, má má jẹ́ n fojú sunkún ọmọ lọ.
Mọ́mì, kí ló ṣe? Kí ló ṣe Lord?
Ṣá máa bá mi gbàdúrà pé k'Ọlọ́run má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ní fojú sunkún.
Á bá mi gbàdúrà o.
Báwo lára ẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ibo lẹ wà? Ẹ ti dénú ọgbà. Kò búrò, ẹ máa bọ̀.
Lágbára Ọlọ́run kò ní ṣe.
Má jẹ́ n fojú sunkún ọmọ o.
Kò ní ṣe. Kò ní ṣẹlẹ̀ sí.
Ìwọ ọmọbìnrin, kí ló wá ṣe ń bí?
Mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n handle it.
Kí ló
Mọ́mì, mọ́mì, please.
wá ṣe ń bí báyìí?
Where's Edward?
Listen, it's fine.
I know it's fine. I need to talk to him.
Listen, you cannot talk to him now.
You don't need to tell me it's fine. I know it's very fine. I just need to talk to him. Why?
See, what I be case it and get worse. Do you understand? Now all we need is just prayers. Let's just keep praying for him. Do you understand? He'll be fine. It's okay. It's okay.
Wíríwíri òjò ṣú, wàràwàrà òjò rọ̀ o, akíkanjú ọmọ dàgbàrá òjò.
Ẹ ibo ló lọ?
Wait, wait, what?
Ibo ló lọ? Ibo ló lọ?
It's okay.
It's not okay o.
It's okay.
It's not okay o.
Mommy, it's
Huh?
Doctor, huh?
Yeah, well, we thank God.
Báwo ni ara ẹ̀?
Well, we thank God. He's back to normal.
Good.
Thank God. Thank God.
Àmọ́ daddy ẹ ṣe rí Edward, ẹni tó fẹ́ rí ló fẹ́ rí o.
Yeah.
Ìtumọ̀.
Wọ́n ní ẹni tọ́mọ ẹ fẹ́ rí ló fẹ́ rí.
Ṣùgbọ́n èmi ni mo ti wà lọ́dọ̀ ẹ̀ láti gbogbo ìgbà yìí náà.
Nígbà tí machine fẹ́ kú, ìgbà tọ́mọ ẹ dẹ̀ wọlé, machine jí padà, ọmọ náà respond.
Màṣíìnì òṣìwò ló ń jí, ó wà coincidental ni. Ó wà coincidental ni.
Coincidental. Ẹ wo daddy, mommy, you see, the most important thing is he's out of coma.
Láti tẹ̀ kó oríire.
So nǹkan tó yẹ ká máa sọ̀rọ̀ ń pẹ́ ni how to make sure it's permanently stable.
Ẹni tó fẹ́ rí ló fẹ́ rí.
Ẹ jẹ́ àríra, ẹ jẹ́ àríra.
Ṣé gbogbo wa àbí èmi nìkan?
Okay, let's go, let's go.
Wọ́n jọ máa rí gbogbo wa náà ni. Tàná fẹ́ rí tán fẹ́ rí.
Let's go, please. Mommy,
Ìṣẹ̀lẹ̀ bá wọbẹ̀ kẹ́ lọ ní pé wọ́n fẹ́ rí wa pọ̀.
Ẹni tó fẹ́ rí ló fẹ́ rí láyé mi.
Kóun náà máa bọ̀. Kóun náà máa bọ̀, mi ò mọ ta ló fẹ́ rí tó ń rí.
Sùúrù, sùúrù, ẹ pàdé ṣẹ́wà ṣe sùúrù, sùúrù ló lè ṣohun gbogbo. Àìní sùúrù ẹni. Ó lè sàrẹ̀ ẹni ẹbí. Little, little patient pace. Yeah, yeah. Little, little patient pace.
Baby,
Little, little patient pace.
I'm sorry. I'm sorry. See, you need to stay alive for me. You need to stay alive for a lot of us. I'm sorry. Just get well. Let's go back home. Get me now. I'm sorry.
Pẹ̀lẹ́ ọkọ mi. Kí ló wá ṣe ń bí báyìí? Mo ní pé kí ló wá ṣe ń bí? What are you looking for?
I see. O fẹ́ wá finish ẹ̀ up àbí? O fẹ́ wá parí iṣẹ́ òkú fẹ́ wá pakú tó pápátá. O fẹ́ finish ẹ̀ up? Kí ló wá ṣe mí? Ṣé mi ò tí wọ́n mẹ́ pé mi ò gbọ́dọ̀ rí ẹbí sàkání ọmọ mi mọ́? Àbí ṣe wọ́sà? Pásítọ̀ olórí burúkú olòṣìkẹ́ ọlẹ́rò. Ìkà ìkà kí ló dé? Wọ́n lọ́mọ mi ò lè fẹ́ wọ́n kọ́ tiẹ̀ síwájú, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Àbẹ̀wò nípa mi kú sórí bẹ́ẹ̀ sọ́kọ. Wọ́n kọ́ tiẹ̀ síwájú, ọmọ mi ò lè fẹ́. Ìkà èèyàn, ìkà burúkú, ọmọ àbí ìpàbẹ́ ọmọ àdánù. Ẹlọ́kọ mi Akànní. Irú àwọn èèyàn kẹ́hìn bẹ́ẹ̀ kò yẹ kó máa bẹ́ẹ̀ rìn. Ké tún já pẹ́tẹ́ ẹsẹ̀ ń bí. Mo ṣì. Mo kú, mo dára, kí lélẹ̀, kí lélẹ̀, Akọni, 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 dókítà! Yeah, dókítà, dókítà, ẹ gbà mí o, dókítà!
Oh my God, we lost him.
Wíríwírí òjò ṣú wàràwàrà
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Madam, ẹ take it easy.
Ẹ ní sùúrù fún mi, ọkùnrin sẹ́. Mo a ní sùúrù, mo fẹ́ bá sọ̀rọ̀ ní ẹ ní sùúrù.
akíkanjú ọmọ dàgbàrà òjò kò yálé mọ́.
What? Edward, can you hear me? I know. Àǹtí, èmi wà òkè, ẹ máa tẹ̀ àwọn méjèèjì lọ kí n máa bá sọ̀rọ̀ lọ.
Ẹ ní sùúrù, ẹ take it easy.
Edward, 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 Edward.
Òjò ṣú wàrà òjò rọ̀ o, ẹ ò rí bá kíkanjú ọmọ tí kò yálé mọ́.
Edward.
Kòkòrò jẹ́ àgbàdùn òbí tó
Can you see me? Can you see something? Can you see me?
kòkòrò kò jẹ́ àgbàdùn òbí tó gbó.
Talk, talk. Can you see me, baby? Say something now. Talk.
Akíkanjú ọmọ dàgbàrà òjò. Kò yá lé mọ́. Súré, súré, ó súré lárùn, ó súré. Má má jọkùn, má jẹ́ kó ló